Èmi ni Olóyè Túndé Ọlájídé, Àṣìpa Olúọdẹ mi ìlú mi ni.
Mò ń gbọ́ yín.
Ìrírí pọ̀, tá bá ní a máa sọ látòní títí tí ó fi dọ̀la kò ní fẹ́ẹ̀ tán. Ṣùgbọ́n àárọ̀ aṣọ bíi méjì mẹ́.
Gbogbo ẹ̀ náà láti ẹ̀ gbọ́. Ọ̀yà.
Ọ̀kan ṣẹlẹ̀ ní ọdún kan, ọ̀gá mi kan wà lọ́ra mẹ́, à ń pè ní ẹ̀sìn. Àjọ lọ làgbé ni lódò Ògùn. A ti wà ńbẹ̀ bíi ọjọ́ 3, ẹnìkan kan náwó wò. Etí odò la sì tẹ̀dó sí lọ́dún náà. Nígbà ó dijọ́ kẹta, èmi mo kéré jù nínú wọn, èmi mọ́ wọn, wọ́n máa ń rán lójú àbà nílàgbé. Ojú tí ń tì mí, àti lọ, àti gbàmìgbàmì nǹkan. Ó ti sú mi. Ah! Mo wá rántí pé àwọn bàbá mi máa ń run orin kan tílẹ̀ bá dá. Nígbà bàbá bàbá mi sì ń bẹ, bàbá bàbá mi ò lè lóko. Tó bá dójú ẹ̀ tán, tí bàbá bá fi já orin, a máa ń pe orin ní àrùn jẹran. Wọ́n wá rán mi lọ làgbé, wọ́n ní lọ gbẹ́jà àwìn wá. Ọdẹ tí tó ń gbẹ́jà àwìn. Mo à ń bọ̀ lójú ọ̀nà, mo ní, mo wá rí igi o, igi sì máa ń lẹ́gùn wẹ́rẹ́wẹ́rẹ́ ra báyìí. Tọ́dẹ ọba rùn láti fi ṣiṣẹ́ tá a wí, èèyàn gbọ́dọ̀ hàn ẹ̀gún, tẹ̀gúntẹ̀gún ní òrùn.
Èèyàn jẹ́.
Bẹ́ẹ̀ ni, atari mẹ́ta la bàbá mi dẹ̀ ẹnu. Mo wá já orin o, bí mo ṣe wá dọ́dọ̀ ọ̀gá mi, ẹ gba orin yìí, ẹ jẹ́ ká gbogbo wo rùn. Wọ́n ní kí ló dé? Wọ́n ní sẹ́ àwọn láwọn ò rórin rùn ni. Mo ní bí àwọn bàbá tí máa ṣe lójú mi nu. Ah! Wọ́n láwọn ò rùn o. Mo bá run orin o. Mo da atari mẹ́ta ẹnu. Ara mi ò sá balẹ̀ mọ́. Níjọ́ à ń pa bàkan ní lókè odò ibi tí a wà, à ń pa bàbá ní Mọ̀jì ògbé lókè odò Ògùn. Mo bá gbé mọ́ mi. Ìgbà náà tí ẹ̀ tí mọ̀ tí ń jẹ́ pòpò, mo máa ọ wà o, ṣùgbọ́n ẹlẹ́tù lèmi ń ta. Kódà nọ́mbà 2 mo ń ta ńgbà náà. Mo bá gbé mọ́ mi. Gbogbo wọn ti fẹ̀yìntì gí, wọ́n ti sùn. Ehoro là máa wá kí ńgbà náà. Adẹ̀gbẹ́dilẹ̀ mọ́ kò sí nǹkan kan. Jọ́ mẹ́ta. Mo rorin tán, ara mi ò balẹ̀ mọ́, mo bá gbéra. Mo ní ọmọ tó tún kéré sí kejì mi, tó jù mí lọ, èmi mo kéré jù. À ń pè ń Gbọ́lá, mo bá jí. Mo ní, ẹ̀gbọ́n, èmi ń lọ, mo ní mò ń lọ abà tó wà lókè o. Ó ní sọ ọmọ ìrí mbẹ̀ ni. Ìfẹ́ sọ pé mò ń lọ, mò ń dẹ̀gbẹ́ lọ ni. Odò kan tó wà wà sálẹ̀ ibẹ̀, ọjọ́ máa wọ odò Ògùn. Mo wá rìn kiri. Nígbà mo dé bẹ̀, mo rí kíní èso ògúngún táwọn ẹtu àti gálà máa jẹun. Mo ní jẹ́ n jókòó nídìí igi. Mo jókòó, ó pẹ́ títí oorun ń kùn mí. Mo dìde. Mo tí ń bá gun igi míì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, mo ti rẹ́sẹ̀ àwọn ẹtu tó fínlẹ̀. Mo rẹ́sẹ̀ gálà náà ń bẹ. Mo bá gun igi o. Nígbà mo gun igi o, tòrun bá ti ń kùn mí, èyí tó ń bọ́jú, mo ti fẹ̀yìntì torí gbogbo wa dẹ̀gbẹ́ mọ́jú ni. Tá a sì rí nǹkan kan láti bí ijọ́ mẹ́ta tá a ti dé bẹ̀. Mo jókòó, ó tó bí wákàtí kan àtààbọ̀. Mo bá rí àwọn ẹran lọ́ọ̀kan. Ní bá ń bọ̀, àwọn mẹ́ta ni mo kọ́kọ́ rí. Àwọ̀ wọn dàbí àwọ̀ eérú. Ọdún lọ́dún àkọ́kọ́ tí ń kọ́kọ́ rí. Mẹ́ta ń bọ̀.
Wọ́n ti dérú bí táwọn èèyàn jókòó sí ibi ilé yìí. Ẹ̀yìn wọn tí màá tún wò, mo tún rí mi, mo tún rí mi. Nígbà tí wọ́n mọ̀ bọ̀, ó di bíi mẹ́sàn-án. Ẹran wo ni? Èrì Fúlàní lẹ́yìn wọn bí àwọ̀ eérú làwọ̀ wọn lọ́dún náà. Ẹran wo ni? Nígbà wọn dọ́dọ̀ mi, wọn ò wòkè, wọn ò wòbí kankan. Ọ̀tá yìí sì ń bẹ́ nù bọ́n tí mo gbé lọ. Ní tó tiẹ̀ rí ọjà ìsárì fún èrè èèyàn lẹ́yìn wọn. Bí mo ṣe san mọ́kàn nínú wọn. Kóò bí mo ṣe san mọ́ tán báyìí, gbogbo àhàyà mi, ọ̀tá mi ń kú ń bẹ lápò mi, àhàyà gbogbo ẹ̀ẹ̀tù ń bẹ lápò mi. Orígi náà mo wà, mo sáré da ẹ̀tù sínú ìbọn, mo tún tún bọ́ kì. Ìgbà tí ń fi pé mo kì mọ́ tán, wọ́n bá túká. Eléyìí tí mo ta, ó sáré lọ. Bó ti ń sáré lọ náà mo ti rí i pé kò lè yè. Àwọn yìí ń lọ, wọ́n sá lọ. Nígbà wọ́n lọ, tí àwọn yòókù lọ, mo sá dọ́gbọ́ndọ́gbọ́n, mo sọ ẹ̀rù ń mo kéré díẹ̀ ńgbà náà. Mo sá sọ̀ lórí igi. Nígbà mo sọ̀ lórí igi, mo sá rí gbogbo bí ipọ́n ṣe jò ó lẹ̀ lọ lára ẹ̀. Mo sá tọ̀ títí títí. Nígbà tí ń tọ̀, mo bá bá ẹran. Àyòkù wá lọ dúró lókè báyìí. Wọ́n wá ń wò. Bí mo ṣe rí àyòkù, mo nawọ́, mo ní ìbọn yìí ò lè dọ́dọ̀ àwọn ẹran yìí. Mo ti ẹ jẹ́ lọ bá àwọn ọ̀gá mi ń lé bá.
Ẹran wo lẹ́yìn bá sí?
Egbin ni. Nígbà tí mo mú wọn débẹ̀ ni mo tó mọ̀ o. Ìrírí, ìsì mọ́ rí. Mo wá dọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n ọ̀gá mi. Wọ́n ní ọ̀gá mi, mo ti níbi tí mo lè lọ jókòó, mo ti dàgbọ́n ségbin o. Àmọ́ ti tàbọ́n sẹ́ran o. Ẹni tó jọ̀gá wa pátápátá ẹ ṣeun. Wọ́n lọ bẹ̀rẹ̀ ẹran wo lọ́ tàbọ́n sí. Àwọn dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ láti ìjẹta àwọn orí nǹkan kan, ìwọ lọ́wọ́ àpẹẹrẹ. Mo nígbà mo ní ká ẹran oníṣe bẹ́ẹ̀ ń dá mi lóhùn. Ní bá ní wọlé pọ́nlé, ẹ jẹ́ tẹ̀lé ká ẹ lọ wo kọ́mọ̀ jẹ́ pé màálù ó màálù lọ́pa. Ní bá tẹ̀lé mi débẹ̀. Nígbà tá a débẹ̀, ìkànnì wọn lọ́kọ̀ sọ pé egbin ni. Mo ti pẹ́ ẹran tí ń jẹ́gbin ni wọ́n ní ní. Ńlá bá fi gbé egbin o. Àti ẹ̀ lè gbé kúrò ńbẹ̀. Ńlá bá fi lọ pé gbogbo wọn ní ilé bá. La bá fi kọrí síbẹ̀, la bá kun. Àtijọ́ ńlọ́wọ́ wa ti sí. La bá bẹ̀rẹ̀ sí í pẹran. Tó fi dòní àárọ̀ yìí, ọ̀gá mi wọn fi mí lẹ̀ o. Tá a bá jọ lọ gbẹ iwájú, tá a bá pàdé, tí n bá kó jẹ́ pé mi àwọn àtàwọn kan la bá jọ lọ, tọ́gà mi bá ti rí mi, wọ́n ní máa bọ̀ lọ́dọ̀ àwọn ni. Torí pé wọ́n bí èmi sínú iṣẹ́ ọdẹ yìí ni. Níbẹ̀ ni mo lajú sí.
Ìrírí yín mi ńkọ́?
Mo ti sọ lẹ́ẹ̀kan náà, mo lọ́pọ̀.
Ọ̀ya ọ̀pọ̀ ọ̀rú ìbọn.
Ní ẹnu ìgbà tí mo dé ìmí nìyí, torí lọ́ra wọn bí mi sí. Ṣùgbọ́n mi ni wọ́n ti wò mí. Àwa lóko kan ní fònà títì ní ọ̀nà àtàndà. Ibẹ̀ ni bàbá mi ti kọ́kọ́ múlẹ̀ nbí. Odò kan wá wà nísàlẹ̀ rẹ̀. Tí wọ́n bá ti wá rán mi lodò, ń wà rẹ́sẹ̀ àwọn ẹran bí ẹsẹ̀ ẹlẹ́dẹ̀. Tí bàbá bá ti ní ìlọ́pọn mi wá, ń rẹ́sẹ̀ àwọn ẹran bí ẹsẹ̀ ẹlẹ́dẹ̀. Ó wá dijọ́, mo wá bẹ̀ bá mi, mo ní tó bàbá, ń lọ lọ́ra o. Wọ́n ní kí ló dé? Mo ní mo fẹ́ lọ rẹ́tù àtàhàyà àtọ̀ta. Bàbá ní tí ò ní jó ṣiṣẹ́ mọ́ lóko.
Mo ní yóò jẹ́ ń ṣiṣẹ́. Ọ̀rẹ́ bá mi kan sì ń bẹ, ilé bàbá àwọn ń bẹ ń sàlẹ̀ ń bẹ wọn. Bàbá Tàfà, bàbá wọn sì wà láyé, bàbá tèmi ló ti kú. Abádókò ńjọ́ náà. Bàbá ní lọ pọn mi wá. Mo sì ti fetí kọ́ lọ́dọ̀ àwọn ará tán tí wọ́n máa ń sọ fún mi pé ìdájí àti ìrọ̀lẹ́, ìdájí dago 8 sí 9 ẹni tùpù máa jẹ. Wọ́n ní lọ, wọ́n tiẹ̀ ní lọ pọn mi wá ń jọ. Mo ní bàbá ẹ jẹ́ lọ pọn mi. Bàbá ní jẹ́ ṣiṣẹ́ díẹ̀, mo ní ẹ jẹ́ ń lọ pọn mi. Mo sì lọ jókòó sórí igi nu. Làwọn ẹran bá ń bọ̀. Igbó ní gbogbo bẹ̀ ńgbà náà. Bàbá kan ló padà dáko bẹ́ẹ̀ ń sìn, bá ń pè bàbá ní Mojí látàn. Oko tí wá wà lókè. Igbó ní bẹ̀ ńgbà náà. Ó jójú odò. Làwọn ẹran bá ń bọ̀. Mo wá wo eléyìí tó tóbi nínú wọn, èso mo sì máa gé nínú nọ́mbà 1 tí mò ń lò ńgbà náà. Nígbà ó dé sẹ́ńtà bí mo wà, mo wá wo bí ẹ̀yìn ọrùn rẹ̀ ń bí. Mo wá tẹ̀ mọ́. Kòó. Sẹ́rí kètókè wá! Mo bẹ́lẹ̀ lórí igi ni. Mo họ lọ bàbá mi nínú oko ni. Mo làágùn dọ́dọ̀ wọn ni. Kí ló dé, kí ló dé, kí ló dé? Mo ní mo tàbọn. Wọ́n ní kí lọ tàbọn sí? Mo ní tùpù ni. Bàbá ní gbẹ́nu ẹ sọ́hùn. Ní mo parọ́ fún yín ni. Àní ẹ ká lọ. Ìgbà tá a débẹ̀ èmi mo ṣáájú. Ìgbà tá a ń lọ èmi mo ṣáájú. Ìbọn ò dún tùpù dáadáa. À ń débẹ̀ lọ́ba, à ń wò lọ́ọ̀kan báyìí. Ẹran dìde ni. Lọ́ba kóbò mi. Ọ̀nà ibi tẹ́mi họ lọ lẹ́ran kọjú sí lọ́tẹ̀lé mi. Làwọn bàbá bá ń ṣe họ dáadáa, họ dáadáa, kọ ẹran padà lẹ́yìn rẹ o, kọ padà lẹ́yìn rẹ o. Ojú ọ̀nà kan sì wà, bí mo ṣe jójú ọ̀nà, mo wá tọ̀ lọ jákè padà. Àṣẹ ẹran ti fẹnu gúnlẹ̀. Bàbá wa ń sọ fún mi wípé ṣé ò ní lọ pa àwọn ọdẹ látàn? Torí bàbá mi gangan èé tàbọn, bàbá tó bí wọn ni ló wu èmi. Bàbá wa ń sọ pé ṣé ò ní lọ pa àwọn ọdẹ látàn? Mo lèmi ò ní lọ pa ọdẹ kankan látàn, tẹran ó fi bà, tẹran ó fi di, tẹran òpè yẹn. Ni mo bá mú àdá, a sì ní fáìlì lóko. Gbogbo bí mo ṣe dójú ahéré, mo sá ń fáìlì àdá wípé à, mo sì tó gbé ìbọn mi dání. Mo ti kì í. Àti bí mo ṣe dìde ní ahéré, bàbá ti tẹ̀lé mi. Mo wà ń yọ gẹ́lẹ́, kẹ́lẹ́, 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 mo fi dọ́dọ̀ ẹran. Bí mo ṣe débẹ̀, ó kú ni o kò kú ni tí ẹ fẹ́ mọ̀. Mo sá ń sá ni. Bàbá sì ń wò mí lọ́ọ̀kan. Nígbà ni bàbá ní, ẹran ti kú lóòótọ́. Kárí àmọ́ o. Ni bàbá bá ń kì mí. Kárí àmọ́ o. Àtọdún ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ tí mo ti wá fèsì ẹ̀ pátápátá.
Nídìí iṣẹ́ ọdẹ yìí, ọjọ́ wo lẹ lè gbàgbé láéláé? Má ní gbàgbé.
Ó pọ̀ jù.
Ọ̀yà.
Ọdún kan àbúrò mi kan wà, èmi mo mú dé mi nìyí. Àwa dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ ń bí. Ẹran tá à ń pa bí òkun alójú, ìgalà, ẹtu nǹkan kan ni. Àbà tí wọ́n sì wà ní sáìdì owó, à ń pè bẹ̀ ló ń yá. Ó wá ní jẹ́ ká lọ dẹ̀gbẹ́ ńbẹ̀. La bá gbéra láti bí. Ìṣòro méjì mo bá pàdé ńbẹ̀. Ọjọ́ àkọ́kọ́ tá a kọ́ débẹ̀, òun ò ní pòpò, èmi ní pòpò. Mo ṣe rìbọ̀, mo rọta tuntun páálí kan, mo ṣe rìbọ̀ bíi 50. Àwa dénú igbó, a dé àbá wọn ńbẹ̀, ó wá rí pòpò ìyá. Ntọ́kọ́ fàṣọrò àkọ́kọ́ nù. Ó rí pòpò ìyá.
Nígbà orí pòpò ìyá, mo dọ́ta méjì mo kó fún un. Mo dá rìbọ́ọ̀ méjì mo kó fún un. Rìbọ́ọ̀sì ni tá a bá fẹ́ ṣe fún bọn, a fáìlì, a máa fi ṣáìsì dí ìbọn ni. Ọ̀rọ̀ ọjọ́ tá a wí, ìbá ti kúrò láyé. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá bàbá mi. Gbogbo rìbọ́ọ̀ tí mo kó fún kò wọnú ìbọn tí mo gbé, ìbọn tó rí tó yá. Ọjọ́ mo ti pa ọ̀yà mẹ́ta, òun ti pa ọ̀yà márùn pẹ̀lú ọta tuntun. Ó wá ní òun ò fẹ́ wéṣẹ̀ ọta tuntun mọ́ nítorí ọ̀yà. Pé rìbọ́ọ̀ tí mo sì fún kò wọ ìdí ìbọn òun. Rìbọ́ọ̀ tó wá ń di ìbọn mi, mo wá rí pé díẹ̀ kéré. Ǹjẹ́ kí n yọ́ báyìí ni ìbọn dànù látẹ̀yìn ni. Ìlọ́wọ́ tẹ̀ ń wò yìí. Gbogbo inú mi báyìí, gbogbo àyà. Torí àyà 55 mo máa ń fi sínú ẹ̀. Ìṣòro àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ìníjọ́ tí àwọn awọ́gbó tí wọ́n kó wa pẹ̀lú àwọn sùúrù.
Kí ló ṣẹlẹ̀ lọ́hùn?
A wà nínú igbó náà ni adẹ̀gbẹ́mọ́jú. Gbogbo wa sùn ni. Àmọ̀gbà táwọn awọ́gbó sọ̀rọ̀ àǹdí wa. Nígbà mo yajú, tí wọ́n jí mi, tí mo yajú, èmi tún sùn padà ni. Nígbà mo ti rí pé èèyàn ni tí èé ṣe ẹranko. Ẹranko mo lè bẹ̀rù díẹ̀, mi è bẹ̀rù èèyàn tèmi. Èmi tún sùn padà ń tèmi ni. N tí ń rí ni pé awọ́gbó ni kí n nawọ́. Wọ́n ti fáńkọ́ọ̀bù sáwọn yòókù lọ́wọ́. Ó sì dá mi lójú páńkọ́ọ̀bù ò lè dúró lọ́wọ́ tèmi. Nígbà wọn ò jalè, n tí ń jẹ mọ́ wá wá. Kí wọ́n sì tó ṣe fún wa. Wọ́n ti sọ pé ìjọ́ tá a bá jalè, ìjọ́ náà là á kú. Kí bàbá bàbá mi ó tó ṣe fún mi, ìní ò jẹ́ kí nǹkan ní nǹkan kan tiẹ̀ kún mi lójú láyé mi. Ó ní nawọ́, mo ní kí ni nawọ́ fún. Ọba gbá mi létí. Gbáà! Mo ní má gbá mi mọ́ o. Má gbá mi létí mọ́ o. Èèwọ̀ ni o. Ní wọ́n bá ń fa ọwọ́ mi, wọ́n bá ń fà. Bó ṣe ti áńkọ́ọ̀bù àti tọwọ́ mi, ẹnu kan tọwọ́ mi àti ẹni tó fẹ́ sèmi àti ẹ̀pọ̀, gbogbo ẹ̀ dá lẹ̀ ni. Ó tún tún mi gbá. Gbàá. Ó tún ń dákún sọ̀rọ̀ rẹ ní ọkùnrin yìí. Mọ́ náà mọ̀. Ìwà àjàlè ń bí. Ń bí wàhálà là ń ṣe ni. Nígbà ojú làlá lẹ̀ ń sọ pé igbó kan igbó ìjọba. Ní wọ́n bá kó wa nu mọ́tò. Ìfẹ́ wọnú mọ́tò ńjọ́ náà. Ní gbogbo àwọn tí wọ́n kó wa papọ̀, wọ́n bá ń sọ, wọ́n bá ń tù mí, wọ́n ní kí n já wọnú mọ́tò. Nígbà wọnú mọ́tò, nígbò sì jẹ́ pé olóòkọ tí ń jẹ́. A kúrò níbi tí wọ́n ti kó wa báyìí, inú Land Rover tí wọ́n gbé wá, Range Rover tí wọ́n gbé wá. Wọ́n ń gbé wa lọ. A dójú àbà kan. Nígbà dójú àbà, mo lébi ń pa mí o. Wọn ò jẹ́ adáná ńlé bà tí wọ́n fi kó wa nú ọkọ̀. Mo lébi ń pa mí o. Gbogbo wọn sọ pé kí n dákẹ́. Ẹgbẹ́ àwọn tí wọ́n jọ kó wa nú gbó. Àwọn sùúrù ni wọ́n tún tẹ̀lé mi. Gbogbo Yorùbá tá a jọ wà ń bẹ̀, ẹ̀rù ń bà wọ́n ni. Mo ní ebi ń pa mí. Wọn ò dá mi lóhùn. Àwọn sì sọ̀kalẹ̀, wọ́n lọ jẹun. Wọn ò lè fáńkọ́ọ̀bù sí mi lọ́wọ́ torí wọ́n ti fi méjì sí mi lọ́tọ̀ kán. Nígbà ń jalè tí ń sì ṣiṣẹ́ tí wọ́n fún mi lò. Mo bá fẹ́ sọ̀kalẹ̀, eléyìí tó dúró lẹ́nu ọkọ̀ ní bá ń fi ìbọn gbá mi láyà. Mo ń tọ́ bá gbá lẹ́ẹ̀kan sí i, mo ló kú o. Mo fi ògùn tí mò ń dì mú sẹlẹ́rì. Ó fi ìdí ìbọn jì mí láyà báyìí, ó lọlẹ̀ ni. Lẹ́ẹ̀kejì, mo sì wá sọ̀kalẹ̀. Mo ní tí ń bá jẹun kò lè jí.
Tí n bá jẹun kò lè jí o. Ní bá ń sọ pé ẹnìkan bá fẹ́ mọ bá mi jà nù wọn, ọ̀gá wọn tó wà wájú mọ́tò bá sọ̀kalẹ̀, ó ní dìbà no even beat our staff, pé mi kúkú na staff àwọn, pé staff àwọn lọ bá mi ní kí n láyà, àwọn ti sìyàn kó. Wípé bóyá káwọn lọ drop àwọn èèyàn yìí sí padà síbi táwọn ti kó wọn. Nfọ̀n nígbò ya akàndí tọkọ̀ tọ́nù padà ni. Nígbà ọkọ̀ tọ́nù padà, mo ní ń lọ, mo ní mo gbọ́dọ̀ jẹun ní abà yìí. Àwọn ní ẹ̀sánwó oúnjẹ gbogbo wa kí wọ́n tó lọ já wa padà bẹ́ẹ̀. Mo sáfi escape gbogbo àwọn sùúrù àtàwa tí a jẹ́ Yorùbá. Àwa mẹ́ta péré ní Yorùbá, èmi, àbúrò mi o, àtẹnìkan òun jọmọ yáwọ́ta, à ń pè ní Rafiu. So ìṣòro ẹlẹ́ẹ̀kejì nu tí mo bá pàdé nínú gbórí, Ọlọ́run sì mú mi borí rẹ̀.
Níjọ́ wo nínú yẹn dùn jù nídìí iṣẹ́ ọdẹ yìí?
Ah, ìyẹn tiẹ̀ pọ̀, àyẹn pọ̀, ìyẹn ń pọ̀ gan.
Ọ̀yà.
Lọ́dún kan, bàbá tí wọ́n ń pè lọ́dúdú gbẹrẹdù lọ́yọ̀ọ́ tí máa ń kégbé alágo.
Bẹ́ẹ̀ ni.
Ó kégbẹ́. Mo sì ní bàbá kan, ọ̀rẹ́ mi ni, bàbá mi tó ni, à ń pè ní bàbá ní fọ́tò látàn bẹ́ẹ̀ o. Èmi lọ bẹ̀ lálẹ́ báyìí pé ká lọ ọ̀gbẹ́ni. Bàbá bá ní, "À, ọlá ní òdùdú gbẹrẹdù ọmọ ìwọ́gbó," wípé àwọn túùpù tó wà ní Ajígan, ká wá wọn lọ lálẹ́ ní ká lọ dẹ̀gbẹ́ ńbẹ̀ lálẹ́ yìí, ká fi ṣe gbálẹ̀ ńbẹ̀ ní ìdájí. Àbúrò kan náà wà ní à ń pè abánídìí òsè lọ́nà ìyálóde ń bí, àbúrò bàbá mi. Ìyún náà wá, àwa mẹ́tẹ̀ẹ̀ta la lọ. Àwọn wọgbó lọ́la, àwa ti lọ, àti àtàtàn láti fẹsẹ̀ rìn láfta káàmpù lọ́nà Kúnbi. Asádẹ̀gbẹ́ látàlẹ́ hàn. Èmi pa ẹtu kan, bàbá fọ́tò ń pẹ̀tù mẹ́ta, àbúrò wọn ó pa gàlà kan, ó pẹ̀tù kan. Nígbà òdì ìdájí, àkàndarí ibi tá ti lọ, àkàndarí sójú odò ni, níbi tá ti lọ dúró fáwọn túùpù. A sì pa túùpù 11, àwa mẹ́ta. Àwọn tí wà ń bọ̀ àgbẹ̀ láyé ìgbà náà, wọ́n ó kóra wọn nú ọkọ̀ tí wọ́n ó ṣe dílọdìlọ ni. Àwa sì ń lọ ru ẹran wá sójú ọ̀nà. Àwa ru ẹran sójú ọ̀nà. Àwọn aláròbọ̀ tí wọ́n wá gbé, àwọn tí máa ń rẹran nígbó tí wọ́n gbé, tí wọ́n tẹ̀lé wọn lọ ọ̀gbẹ́. Wọ́n wá rí túùpù mẹ́ta tá a ti rù sójú ọ̀nà kó tó di pé wọ́n débẹ̀. Àwọn eléyìí tá a lè dárú, àwọn ọ̀dọ́, wọ́n wá dùn díẹ̀. Ọdún ni mo kọ́kọ́ fi ọwọ́ mi ka owó tó níye rí. Ní wọ́n bá ní, la bá bá àwọn ìyá wọn bẹ̀, à ń pè ìyá wọn ní ìyá ìbejì. A padà di kọ́sítọ́mà ni. Ẹ̀yìn ìgbà là ń lọ tẹ̀dó sí Góróńjó, tó jẹ́ pé ìyá níwà rẹ̀ wa àti bàbá tá a wí. Asáko gbogbo túùpù ń jáde, gbogbo ẹran tá a pa. Ìgbà tá a pín owó báyìí ni mo fi kọ́kọ́ ra mọ́ṣíìnì tí mo kọ́ lò láyé.
Ní Gorojo ńkọ́, tẹ́ lọ dẹ̀gbẹ́ ńbẹ̀?
Níbẹ̀ ńlá ti pa.
Bó o ní ìyẹn sì ṣẹlẹ̀?
Ìrò nìyí o.
Ọ̀rẹ́ tó fẹ́ yàwó lọ́hùn.
Kì í tiẹ̀ ṣe ibi tí mo ti fẹ́ yàwó nù. Ibi tá a ti pa ronú.
Ìrò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́ sọ ti rohun kẹ́ ẹ tó sọ bí tẹ́ ẹ ti fẹ́ obìnrin.
Sẹ́ẹ̀dì ti Góróńjò lákọ̀ọ́kọ́. A ti máa ń lọ bẹ̀. A bá àwọn Ìbàdàn pàdé rí. Ìlọ́ra láwo ti lọ. Àwa mẹ́rin la máa ń lọ. À ń pọ̀ ọ̀gá mi kan létùtù, ọdún tó lọ ló kú.
Ni mọ́tò pa ní lọ́ra lọ́dọ̀ wọn mẹ́ ètùtù. Àwọn èédẹ̀gbẹ́ iwájú bá wọn bí ehoro nǹkan kan ní ẹ máa ń pa ní pápá lọ́ra ń bẹ́ wọn. Ṣùgbọ́n máa ń wù wọ́n kí wọ́n tẹ̀lé mi, ṣùgbọ́n ẹ̀rù máa ń bà mí láti mú wọn jáde. A bá ń lọ níjọ́ ní bá wà bá mi, ọ̀sá màgídí kó dọ̀dọ̀ mi ló sùn nígbà tí mo pé ọkọ̀ kan náà ní nágóróńjò, wọ́n ń pe àbá ní aláyàn. Ọkọ̀ kan tó bá ti lọ lónìí, ó tún dàárọ̀ ọ̀la. Ọ̀dọ̀ mi ló sùn pé kó lè tẹ̀lé mi. A ṣẹ̀ wá, tá a bá ti dá tán, àwọn bàbá fọ́tò àtàbúrò àwọn ó ti dúró dè wá. Làbájọ lọ sí Góróńjó, a dé Góróńjó báyìí. So tá a bá sì ti gbéra ń dàjí, ilé ó ti mọ́ ká tó dé Góróńjó. A dé bẹ́ẹ̀, la bá rí tí gbogbo wọn jókòó. Kí ló dé? Wọ́n ní àwọn ọdẹ mẹ́ta tó wá dègbé, wọn ò rí kan láti jẹta nù wọn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọn ò rí, wọn ò sáré kan náà ni. Àméjì yòókù ti dìdàkudà. Èmi mo kọ́ sọ̀rọ̀. Mo ní ọ̀nà bo lẹ́ ń dẹ, tọ́lá wa ti ń dẹbẹ̀ tipẹ́, kò síbi tí mọ̀ ń bẹ. Mo lọ́nà bo ni ẹ̀ máa dẹ? Àwọn méjì yòókù ni wọ́n ní àwọn èé dẹgbó ẹtu, ṣùgbọ́n igbó ẹtu lòun máa dẹ. Mo sì ti máa ń rí jàsà ẹran o. Nígbà bàbá bàbá mi sì ń bẹ, ẹni ọdẹ fi gbọ́dọ̀ ní àkọ́ àdá. Àkọ́ àdá tún gbọ́dọ̀ ní àyè ọ̀bẹ. Ṣé tó bá jẹ́ pé ọdẹ tí èèbá sọdẹ ìgbàlódé táwọn ń ṣe ni, irò nípa, irò ló pa. Ṣé bí wọ́n ti sọ fún mi, ẹ̀mí mi ti sọ pé ẹ̀mí mi ti sọ igbó tó lọ. Mo ní ètùtù bàbá fọ́tò, mo ní ẹja bóra lẹ̀ ká bá wọn wá ẹni yìí. Wọ́n ní kí n mórí, kí ni a fi wá? Wọ́n ní tí wọ́n ní wọ́n ti wá láti ìjẹta ń bo láti rí. Mo láàrí. Mo ní kọ́lọ́ mọ́jì ò tí ì kú ni. La bá gbéra, la bá fọ́nká. Ṣẹ́gbà tí mo dénú arọ́rọ́ igi, mo bá ń wòkè. Ibi mo ti ń wòkè, mo ti rí àyà ẹran. Ẹ̀mí mi ní kí n họ. Ẹ̀mí mi kan tó ń sọ pé kí n má họ. Ẹ̀jì wà lọ́ọ̀ mi. Èyí ń bẹ. Mo bá sún ẹ̀yìn. Mo blow whistle. Kò sẹ́ni ó gbọ́rọ̀ mi. Kálukú ti fọ́n kágbó. Mo blow whistle, kò sẹ́ni ó gbọ́rọ̀ mi. Eléyìí tí mo rí, mo ní, ah, ìjì mèrè kọ́ leléyìí. Àyà yìí fẹ̀jọ àyà ìjì mèrè lọ. Mo send ẹ̀jì sí ni. Inú ẹ mọ̀ pé márùn-ún ló wà nínú ẹ̀jì, ẹyọ kan ló bá. Ẹran fò tó rú bí sí. Kásà sọ pé ẹ̀yìn ilé táwọn yìí, ẹ̀yìn ilé látòrí igi níbi tó fò lọ. Mo sì ti mọ̀ pé padà bọ̀ rẹ̀ wàhálà ni. Èmi náà ti tún fọta míì sí ìbọn. Ẹ̀jì méjì ló sì wà lọ́wọ́ mi. Ìfẹ́ lu ẹ̀jì o, torí mo mọ̀ pé kò lè jẹ́ ẹyọ kan. Nígbà tí ìbọn ti bá yìí díẹ̀, mo fi èyí sí. Oko oṣù kan wá wà ní ibi tá a kọ̀yìn sí òun. Ó tó títí wọn tó kó sún wa o. Igbó ni gbogbo rubí dé títì tó wà níwájú ilé yìí o. Mo ti fẹ̀yìn rìn débi ibi oko oṣù. Ọ̀kan tí mo wò báyìí kò lágbára dáadáa mọ́, ṣùgbọ́n tó bá bẹ́lẹ̀ kan yóò dé digi. Gíga rẹ̀ tó bí ọrùn igi. Igbá yẹ̀ tó báyìí. Ó wà ń bẹ́ bọ̀ láti wá rí ìtànẹ́ẹ̀tì, láti wá dá etí ntọ́ba, láti wá wo ntọ́ba. Nígbò dọ́dọ̀ mi, mo pajúdà ni. Pàá tí mo fún báyìí.
Bàbá fọ́tò ti dé tòsí ọ̀dọ̀ mi. Bàbá fọ́tò ní, "Ọkùnrin Túndé, kí lẹ ta?" Mo ní tọ́pa ọkùnrin ni mo ta o. Mo ní tọ́pa ọkùnrin ni mo ta. Wọ́n ní kí ni nǹkan o? Mo ní ìrò ni. Wọ́n ní mo ríro ń bí. Mo ní ìrò mo ta. Mo ní ìbọn àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ gbọ́. Mo ní sẹ́ bẹ́ẹ̀ rí pé ẹ jì ní ẹ gbọ́ dídùn rẹ̀. Ìrò ni mo ta o. Bàbá ní lẹ wá dúró báyìí. Bàbá bá fẹ́ họ, mo ní ẹ má họ. Àárí kò kú rẹ̀ takọtabo ní rìn. Takọtabo ní rìn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, 30 èèyàn lè jẹ́rìí sí látàn. Takọtabo ní rìn. Ọyẹ ẹja lọ. Mo lẹ́ran tí mo ta lẹ́ẹ̀kejì, mo ní yóò ti sùn. Mo ní ṣùgbọ́n tẹ́ẹ̀bà lóògùn àníyàn, ẹ má já yẹn o. Mo ní tọ́ bí bẹ́ bọ́ bẹ́ síwájú èèyàn wàhálà ni, bọ́ bẹ́ sẹ́yìn wàhálà ni, tí ó bá sọ̀wọ́ lára èèyàn yọ fàyàn ya ni o. Bàbá bá lọ dúró nú oko. Ètùtù ló ń bá wà bá mi. Ó ní kò sí nǹkan kan, já máa lọ lọ. Aṣáájọ débẹ̀ tí wọ́n ti sùn. Níbi tá a ti wà ń wo pé bóyá àrí kejì, a kàn rí gbunduku ọkùnrin ńlẹ̀ ni, ọkùnrin tí ń wá kò sórí lọ́rùn ẹ̀ mọ́. Ìrírí ńlá ni o.